Igi lẹ́yìn ọgbà wa, àràbà ńlá tó mi gbó kìjikìji, akiriṣore aṣorekiri, Ọlọ́run ìgbàlà wa, fọkàntán Olódùmarè, a gbé ọ̀gá, a yìn ọ́ fún àánú tá a tún rí gbà tó tún mú kojú wa kí ó rí òní ogúnjọ́ nínú àdúrà yìí. A gbé ọ̀gá, a yìn ọ́ o, orúkọ Jésù, tẹ́wọ́ gba ọpẹ́ wa. A dá gbogbo agbára, gbogbo ọlá, gbogbo ìyìn ìbà padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run, gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ọjọ́ òní tó jẹ́ ogúnjọ́ àdúrà yìí. Orúkọ Jésù, tẹ́wọ́ gba ìyìn wa o. Ayérayé, ògo ni forúkọ rẹ fún ibi tó bá wa dé. Ọlọ́run, gba ìyìn wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí, àjíǹde àti ìyè, dáríjì wá. Gbogbo ibi tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú, Ọlọ́run, kó ṣàánú fún wa. Ọlọ́run, a bẹ̀ ọ́ lónìí kó wẹ̀ wá nù kúrò nínú gbogbo àìṣedéédé wa. Ọlọ́run, ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀mí mímọ́ rẹ lónìí, má jẹ́ ó dágbére fún wa. Ràn wá lọ́wọ́ kó kọ́ wa lé ọ̀rọ̀ rẹ, kó gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wa. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Tó bá ní Bíbélì rẹ, bá mi ṣí Bíbélì tìrẹ sí ìwé Àìsáyà orí 60, ẹsẹ̀ ìkíní àti ìkejì. Isaiah chapter 60 verse 1 and 2. Ó sọ pé, dìde, tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì yọ lára rẹ. Nítorí kíyèsí, òkùnkùn bo ayé mọ́lẹ̀ àti òkùnkùn biribiri bo àwọn ènìyàn. Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ, a ó sì rí ògo rẹ̀ lára rẹ. Bíbélì sọ wípé òkùnkùn bo ayé mọ́lẹ̀, ó bo àwọn ènìyàn. Ó ní ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ, a ó sì rí ògo rẹ̀ lára rẹ. Mo gbàdúrà fún ọ lónìí lórúkọ Jésù, gbogbo ibi tó o ti ṣubú, Bíbélì sọ pé lónìí, dìde kó o tan ìmọ́lẹ̀. Gbogbo ibi tó o ti ṣubú tí òkùnkùn biribiri ti borí rẹ mọ́lẹ̀, ó yá lónìí lórúkọ Jésù, ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sínú ayé rẹ. Lórúkọ Jésù, ògo Olúwa láti òní lọ bẹ̀rẹ̀ sí ní yọ lára rẹ. Lórúkọ Jésù, mo ní ògo Olúwa, àmì Olúwa bẹ̀rẹ̀ sí ní tàn lára rẹ láti òní lọ. Lórúkọ Jésù, mo gbàdúrà, gbogbo ohun tó ń paná ògo lára rẹ lónìí, ilẹ̀ mọ́ba lórúkọ Jésù. Gbogbo agbára tó ń paná ògo nínú ayé rẹ, orúkọ Jésù, mo ní ọ̀run lé e bá lónìí, ọ̀run dìde sí wọn lónìí. Gbogbo ibi táyé ti pa ọ́ tì, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè ọ́ padà lórúkọ Jésù. Gbogbo ibi tán ti ṣá ọ tì, orúkọ Jésù, ọ̀run gbé ọ dìde níbẹ̀. Gbogbo ibi táyé ti yẹ̀yẹ́ rẹ, orúkọ Jésù, lónìí ayé bẹ̀rẹ̀ sí ní gbé ọ gẹ̀gẹ̀gẹ̀ lórúkọ Jésù. Gbogbo ògo tó ti bọ́ lọ́wọ́ rẹ, á dá padà fún ọ ní ìlọ́po láti òní lọ. Gbogbo ìṣerere tó ti sọnù mọ́ ọ lọ́wọ́, á dá padà pẹ̀lú oríire lónìí. Gbogbo ìgbésókè tó ò rí mọ́ tó ti pòórá nínú ayé rẹ, orúkọ Jésù, ọ̀run dá wọn padà ní ìlọ́po méje lórúkọ Jésù. Gbogbo àwọn ìṣerere, gbogbo ọlá, gbogbo ayọ̀, gbogbo ìmúláradá, gbogbo oríire, gbogbo ògo tó ti sọnù mọ́ ọ lọ́wọ́, táyé ti jí mọ́ ọ lọ́wọ́, orúkọ Jésù, ọ̀run dá wọn padà ní ìlọ́po ìlọ́po lórúkọ Jésù. Ayọ̀ tó ti sọnù, afẹ̀rín dípò lórúkọ Jésù. Ọlá tó ti sọnù, a fi ọrọ̀ dípò fún ọ lórúkọ Jésù. Gbogbo ìṣerere tó ti sọnù, orúkọ Jésù, lónìí a fi oríire dípò lórúkọ Jésù. Láti òní lọ, ìràwọ̀ rẹ ò ní kú mọ́ lórúkọ Jésù, ò ní sọ ògo nù mọ́ láti òní lọ. Mo súre fún ọ o, bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Gbogbo ẹni tó bá wá fẹ́ fọwọ́ pa ògo rẹ tàbí tó fẹ́ fọwọ́ pa ìràwọ̀ rẹ mọ́lẹ̀, gbogbo ẹni tó fẹ́ faṣọ dí ògo Ọlọ́run nínú ayé rẹ, orúkọ Jésù, ọ̀run kó mú mọ́ṣẹ́ ṣe lórúkọ Jésù. Mo ní kọ̀run ó mú mọ́ṣẹ́ ṣe lórúkọ Jésù láti òní lọ títí tí ọdún yìí yóò fi parí, títí lẹ́yìn ọdún yìí. Mo gbàdúrà, ò ní di ológo àná mọ́ lórúkọ Jésù. Wàá máa rìn láti inú ògo kan sí inú ògo kejì lórúkọ Jésù. Ògo rẹ bẹ̀rẹ̀ sí ní tàn, ìràwọ̀ rẹ bẹ̀rẹ̀ sí ní jáde. Bẹ́ẹ̀ lolúwa wí. Jésù Olúwa wa, àmín. Yóò dára fún wa o. A ó rí bá ti ṣe, a ó rọnà gbégbà lórúkọ Jésù. Bíbélì sọ yí pé dìde, tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì yọ lára rẹ. Bẹ́ẹ̀ ni yóò rí fún ọ àti èmi lórúkọ Jésù. Ẹ jẹ́ àrípa gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Èmi náà ní olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátóbi Ọlọ́finlóye.
God bless you. Amen.